أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أبرأ إليك من الثقة إلا بك، ومن الأمل إلا فيك، ومن التسليم إلا لك، ومن التفويض إلا إليك، ومن التوكل إلا عليك، ومن الطلب إلا منك، ومن الرضا إلا عنك، ومن الذل إلا في طاعتك، ومن الصبر إلا على بابك. وأسألك أن تجعل الإخلاص قرين عقيدتي، والشكر على نعمتك شعاري ودثاري، والنظر في ملكوتك دابي وديدني، والانقياد لك شأني وشغلي، والخوف منك أمني وإيماني، واللياذ بذكرك بهجتي وسروري. أستغفر الله، سبحان الله، والحمد لله، ولا إله إلا الله، الله أكبر، ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومداد كلماته. اللهم صل وسلم على سيدنا محمد الشفيع المشفع خير خلق الله، وعلى الأنبياء والمرسلين وآلهم وصحبهم آل الله. Akí Ọlọ́run ọba tó ní aṣẹ́kù lórí ẹ̀sìn tó lóore ju gbogbo ẹ̀sìn lọ. Atọrọ kí Ọlọ́run, atọrọ kí Ọlọ́run fọlọ́lùfẹ́ Ọlọ́run anabi Muhammadu, anabi tọ́lọ́run fi ṣàánú wa, anabi tó fòru rẹ̀ àtọ̀sán rẹ̀ jíṣẹ́, ó fi gbogbo ohun tó ní ṣe wàhálà nítorí kí ìmọ̀nà Ọlọ́run kó lè kárí gbogbo ayé. Ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kó máa wọ́n lérí ànábì náà, kó kárí gbogbo àwọn ànábì Ọlọ́run, kó kárí gbogbo àwọn ẹni rere tí wọ́n ti lọ, kó dórí àwọn òbí wa, kó dórí àwọn àfáà wa, kó dórí gbogbo olólùfẹ́ wa, àwọn ọmọ wa, àwọn aya wa. Ìkẹ́ Ọlọ́run kó máa bá gbogbo wa gbé, àánú Ọlọ́run kó máa bá gbogbo wa gbé, àjẹ́ǹjẹ́ tán orí Ọlọ́run kó máa wà pẹ̀lú wa. Ọlá àjọ kan ṣoṣo Ọlọ́run akíra wa, gbogbo ojú tí ń wò wá, etí tí ń gbọ́ wa ní kíkí tó dáa jùlọ, kíkí Islam, kíkí tó lóore ju ẹ káàárọ̀ lọ, ó lóore ju ẹ káàsán lọ, ó wúlò ju ká kíra wa káàlẹ́ lọ. Kíkí àlìjánná, Ọlọ́run ṣàṣewá lọ́mọ àlìjánná. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu. Àlàáfíà Ọlọ́run kó máa bá dúdú wa gbé, oríire Ọlọ́run kó máa bá dúdú wa gbé. A tú kalẹ̀ lénìí sí orí ẹ̀kọ́ tá a máa dára wa nínú ọ̀rọ̀ Ọlọ́run nínú Suratu Hud, láti tẹ̀síwájú níbi tá a bá dé. A dúró níbi tí Ọlọ́run ti ń pìtàn àwọn màláìkà tí wọ́n á jíṣẹ́ Ọlọ́run fanabi Ibrahim, tí wọ́n á gbéra látọ̀dọ̀ Ibrahim láti dájú kọ ọ̀dọ̀ Húdù. Níbẹ̀ la gbé dúró ní àyà 76. Ọlọ́run wá tẹ̀síwájú nínú tàn. Ó ní walamma ja'at rusuluna Luta, walamma ja'at rusuluna Lutan si'a بهم وضاق بهم ذرعا وقال هذا يوم عصيب وجاءه قومه يهرعون إليه ومن قبل كانوا يعملون السيئات. قال يا قوم هؤلاء بناتي هن أطهر لكم فاتقوا الله ولا تخزون في ضيفي أليس منكم رجل رشيد. قالوا لقد علمت ما لنا في بناتك من حق وإنك لتعلم ما نريد. قال لو أن لي بكم قوة أو آوي إلى ركن شديد. Ọlọ́run ní walamma ja'at rusuluna Luta, àwọn òjíṣẹ́ àwọn Ọlọ́run ọba tá a gbé dìde sànàbì Lúùtù, àwọn òjíṣẹ́ àwọn Ọlọ́run, àwọn màláíkà tá a rán sí ànàbì Lúùtù, tá a ní kí wọ́n kọ́kọ́ yàdọ̀ Ibrahim. Kété tí wọ́n fọ̀dọ̀ Ibrahim lẹ̀ tí wọ́n á múra láti máa lọ́dọ̀ Lúùtù, ja'at rusuluna Luta, ìgbà tán dọ́dọ̀ ẹ̀, a rí nínú àwọn onítàn tí wọ́n sọ fún wa wípé ìsọ̀kalẹ̀ táwọn màláíkà tí wọ́n sọ̀kalẹ̀ sọ́dọ̀ ànábì Lut ní ìlú tí ń gbé tó ti jíṣẹ́ Ọlọ́run, ìlú tí wọ́n ń pè ní Sadum, ìlú Sodomi, tó wọn àti ìlú bíi kéréje mẹ́rin ni wọ́n tí wọ́n jọ ń papọ̀ jẹ́ ìlú kan tó ń bẹ lọ́ndà ìpàṣẹ ìjọba kan. Sadum àti ìlú tó ń pè ní Lárúbáwá máa ń pè ní Amur, ìlú Sodomi àti ìlú Gomora. Wọ́n tún dákọ̀ àwọn ìlú méjì míì náà tí gbogbo wọn tó ń jẹ́ kéréje kéréje tí wọ́n jọ parapọ̀ mọ́ jẹ́ ìlú kan náà. Níbẹ̀ la Nabi Lúùtù ń gbé títí ń jíṣẹ́ Ọlọ́run látìgbà tó ti kúrò lára Nabi Ibrahim tí wọ́n ti jọ jáde kúrò ní ilẹ̀ Iraq, ní ilẹ̀ àwọn tó fẹ́ sọ wọ́n sínú náà tó fẹ́ jẹ wọ́n yà. Nígbà tán ti jáde ní Iraq tí wọ́n dájú kọ ilẹ̀ Sham, gẹ́gẹ́ bá a ṣe pa nítàn fúnra wa, wọ́n á délẹ̀ Sham ní anabi Lúùtù àti Ibrahim. Wọ́n lọ Anabi Ibrahim ló yọ̀ǹda fún pé kó lọ jíṣẹ́ Ọlọ́run ní ilẹ̀ àwọn Sadum, kó lọ jíṣẹ́ Ọlọ́run fún wọn bẹ́ẹ̀. Ilẹ̀ Sadum náà wọ́n lọ bọ́ sí ọ̀gẹ́gẹ́ kan ní ilẹ̀ Ordon lẹ́ni ilẹ̀ Jordan. Níbẹ̀ ni ó níbẹ̀ ló kalẹ̀ sí, pé láàrin Jordan sí Palestine, níbẹ̀ láti rí ìlú tí wọ́n ń pè ní ìlú Sodomi. Níbẹ̀ lànàbì Lúùtù alayhi salatu wassalam ti jíṣẹ́. Àwọn ọmọ Ísírẹ́lì pìtàn lóríṣiríṣi, wọ́n tiẹ̀ àwọn tiẹ̀ ní ìjà àtàìgbọ́ra ẹni yé kan ló fẹ́ ṣẹlẹ̀ láàrin ànábì Ibrahim alayhi salatu wassalam àti Lut. Àmọ́ kìí ṣe tuntun ọmọ Ísírẹ́lì láti máa purọ́ mọ́ àwọn ànábì Ọlọ́run. Wọ́n máa pìrìsẹ́ǹtì àwọn ànábì Ọlọ́run bíi ènìyàn lásán tí ó yàtọ̀ sí wa, tí wọ́n kàn wà lọ́kì láti máa gba mẹ́sẹ̀jì látọ̀dọ̀ Ọlọ́run. Oríṣiríṣi làbárì tí ó dáa ni wọ́n lẹ̀ mọ́ àwọn ànábì Ọlọ́run. Ànábì Lúùtù alayhi salatu wassalam, ànábì rere ni títí ń jíṣẹ́ Ọlọ́run láti ọdún tó ti pẹ́ fún àwọn ìjọ Sadum ń pé ẹyẹ ṣèrànù mọ́. Nígbà táwọn màláíkà Ọlọ́run wá dé tí wọ́n gbéra láti ọ̀dọ̀ anabi Ibrahim alayhi salatu wasalam láti dájú kọ́dọ̀ Lut, àwọn onítàn wa sọ fún wa pé ìsọ̀kalẹ̀ tí wọ́n sọ̀kalẹ̀, wọ́n sọ̀kalẹ̀ sí gbèríko gbèríko kan ni wọ́n ti bá àwọn ọmọbìnrin méjì kan tá anabi Lut alayhi salatu wasalam bí. Àwọn ni wọ́n kọ́kọ́ rí làwọn màláíkà rí. Àwọn màláíkà náà sì gbé àwọ̀ ènìyàn wọ̀. Àwọ̀ ènìyàn tán gbé lọ sọ́dọ̀ anabi Ibrahim alayhi salatu wasalam náà wọ́n tún gbé wá sọ́dọ̀ Lut. Wọ́n wá wá níwọ̀ ènìyàn, kò tún wá jẹ́ ènìyàn lásán, wọ́n wá níwà ọ̀dọ́mọkùnrin tó rẹwà tó dùn rí. Àyà àwọn ọmọbìnrin méjèèjì anabi Lut wá já pé ha, ìlú wa yìí wọn kì í gbàlejò ń bẹ, pàtàkì jùlọ àlejò ọkùnrin tó bá tún wá rẹwà báyìí, wọn kì í rọkùnrin sójú ìlú yìí. Nítorí pé àwọn aráàlú náà, inú tí wọ́n sọ fún wa ni pé ìlú náà Ọlọ́run kẹ́ wọn pẹ̀lú àwọn èso àti àwọn àlùmọ́ọ́nì ọrọ̀ ajé.
Gbogbo àwọn ìlú míì tó wá wà ní ìtòsí wọn máa wá jẹ̀ràn káwọn náà nípìn nínú wọn, máa jalè wọn ni wọ́n á kó jọ pé kí wọ́n má bàa máa jà wá lólè, kí wọ́n má bàa máa mú nínú nǹkan àlùmọ́ọ́nì wa àti gbogbo nǹkan oko wa. Kí la lè máa ṣe fún ọ̀nà wo láfi máa ṣúgbà ara wa? Wọn á ní tá a máa ṣe ni pé ẹ jẹ́ á fi àwọn èèyàn sí gbogbo bodè ìlú. Gbogbo ẹni tí wọ́n bá ti rí tí wọ́n bá ti ń kọjá nídìí oko wa, tó ń gba gbèríko wa kọjá, ẹ jẹ́ á máa mú wọn. Gbogbo tí bá ń bẹ lọ́wọ́ wọn lówó ká máa gbà á. Èyí tó bá sì jọkùnrin nínú wọn, nínú ìjìyà tá a fi kún ìjìyà fún wọn nípa máa kì wọ́n mọ́lẹ̀ bá wọn sùn lẹ́ni tó bá jọkùnrin. Níbi tí kọ́nsẹ́pìtì homosexualism ti bẹ̀rẹ̀ nìyẹn, pé ẹ jẹ́ á máa ṣe bẹ́ẹ̀ fún wọn láti fi jẹ wọ́n níyà. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ni wọ́n wá ń gbádùn ẹ̀ làwọn náà, kíní ìtì ẹ̀ dùn, kíní ìtì ẹ̀ dá ṣe mọ́ ike gbogbo nǹkan tí yọba kóyàn lu ìbínú Ọlọ́run ọba Ṣètánì ó ṣe lẹ́sọ̀ọ́ fọlúwẹ̀ ni. Odò ńlá ká yóò máa béèrè pé kí láwa dùn, kí láwa dá níbi kọkùnrin máa súnmọ́kùnrin ẹgbẹ́ rẹ̀. Adùn wo ní bẹ́ńbẹ́ tí ò sí níbi yìí tọ́lọ́run ti ṣe nítọ́ka pé òun lọ́tọ́ fún wa lára obìnrin, lọ́tọ́ fóbìnrin lára ọkùnrin? Àmọ́ tí Ṣètánì bá fẹ́ dọ́mọ ènìyàn láàmú, ṣẹ́rí yìí tí wọ́n bá ní ọmọ ṣe yẹn, èyí tí ọba bá làákà ìmú yẹn ni ó wà lọ́kàn rẹ. Ẹgbẹ̀rún alternative ọba wà fún ọ tó lóore ju ìtàn ní ọmọ ṣe yẹn lọ, ìtàn ní ọmọ ṣe yẹn ni ó wà lọ́kàn rẹ. Wọ́n bá ṣílẹ̀kùn tó pọ̀ lẹ́ pé kò síbi tó lè gbà wọlé nínú gbogbo ilé yìí, tán wá kọ síbi kan pé restricted area níbí, má débẹ̀. Sórí ibi tí wọ́n lẹ restriction mọ́ yẹn, níbẹ̀ lọ́kàn rẹ̀ ó wà pé kí ni ń bẹ ń bẹ tán fi ní má débẹ̀. Ọ wá ní mọ rírì gbogbo yòókù tí wọ́n ní tí wọ́n fún ọ láccess rẹ̀ mọ́. Ọ̀jọ̀gbọ́n akọrin kan ní wàzádà ní kàlàfàn ani mú ní tòbí he ahabu shay'in ilal insani ma munia, ahabu shay'in ilal insani ma munia, wàzádà ní kàlàfàn. N tó jẹ́ kí ìfẹ́ tí mo ní, n tó jẹ́ kí ìfẹ́ yìí ó tún lékún ní pé àní mo ní túbí òun ní kí wọ́n fún mi láccess síbi nǹkan tí mo nífẹ̀ẹ́ yẹn. N tó jẹ́ kí n tún máa nífẹ̀ẹ́ nǹkan òun ju bó ṣe yẹ lọ ní pé mi ò ríbi débẹ̀. Ahabu shay'in ilal insani ma munia, ahabu shay'in ilal insani ma munia. Ntọ́mi nìyẹn máa nífẹ̀ẹ́ sí jù ní tí wọ́n bá ní ọmọ ṣe. Ẹ wo Ṣètánì kọ́lọ̀ ń kó wa yọ lọ́wọ́ ẹ̀. Ànábì Ádámù alayhi salatu wassalam, nígbà tí ń bẹ lálìjánnà, Ọlọ́run wá ní Ádámù àtìyàwó rẹ̀ ẹ gbé lálìjánnà, fakula minha haythu shi'tum ragada, gbogbo tó bá wù yẹn pátápátá yẹn máa jẹ kẹ́ máa mú bẹ̀, kò sí restriction. Àmọ́ o, ẹyọ kan péré, odindi ọgbà oko tó tóbi, kula minha haythu shi'tum ragada wa kula minha haythu shi'tum ragada, ẹ jẹ níbẹ̀ gbogbo tó bá wù yín, quantity tó bá wù yín, irú type tó bá wù yín ní kẹ́ máa jẹ. Àmọ́ wala taqraba hadhihi shajarata, ẹyọ kan yìí péré ní ẹyọ ǹda ẹ má débẹ̀, fatakuna mina zalimin, kẹ́ má bàa dálábòsí. Ẹyọ kan péré ni wọ́n exempt pé kẹ́ má débẹ̀. Ṣé ẹ mọ̀ ipò yẹ kó ti tó yàn pé ah, kí la tún fẹ́? Ṣètánì wá fìfẹ́ ẹyọ kan yẹn, ẹyọ kan tán ni wọ́n má débẹ̀ ń ó wá fìfẹ́ rẹ̀ sí wọn lọ́kàn. Ebi ọmọ wa pa ọkàn yọmọ dàbí gbà pé gbogbo yìí tó ní ẹbí gbà kó tí ì ní nǹkan kan, àfìgbà tó ọba tó débi yìí tí wọ́n ní ọmọ dé. Bí Ṣètánì ṣe ṣe kọkùnrin ọmọ súnmọ́kùnrin lẹ́ṣọ̀ọ́ fún wọn nígbà tí wọ́n ti gbádùn ẹ̀ lára ara àjòjì ni wọ́n bá sọ ọ́ dẹ̀tọ́ lára ara wọn náà. Wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ọwọ́ afakọ́yẹ́ sí pé kí àjòjì èèyàn ó lè wọnú ìlú wọn, ìyẹn àwọn àjọ ànábì Lut alayhi salatu wassalam, kájòjì èèyàn ó lè wọnú ìlú wọn, ọwọ́ aṣòro ńlá àwọn arákùnrin yìí wá dé táwọn ń jẹ́ màláìka tí wọ́n sì mọ̀ wọ́n màláìka, wọ́n rẹwà, wọ́n dùn ún rí, ó jẹ́rú táìpù tírú àwọn tán máa ń láìsàn pé a fẹ́ súnmọ́kùnrin ẹgbẹ́ wa, irú yìí tán máa wá gẹ́gẹ́. Àwọn màláìka wá dé láì mọ̀ pé ìwọ yìí tún ó ṣe láṣẹgbẹ̀yìn náà nù. Gbàtán wá dé táwọn ọmọ méjì ànábì Lúùtù alayhi salatu wassalam wá rí wọn tán sì ń bẹ lóko, tí wọ́n ń béèrè pé àjòjì ni wá nínú ìlú yìí, ẹ dákun, ǹjẹ́ mẹ́nìkan tó lè gbà wá lálejò? Àwọn ọmọbìnrin ànábì Lúùtù ní à, ìlú tẹ́ wá yìí, ṣe rẹ ní sọ bí ìlú yìí ṣe jẹ́ fún yín ni, àì gbàlejò ń bì. À ó dà, ìrànlọ́wọ́ tá a lè ṣe fún yín ni pé ẹ já pé bàbá wa sí yín, bàbá wa sì tún jẹ́ ní Olúwa, bóyá bàbá wa lè ní ìrànlọ́wọ́ tí wọ́n ṣe fún yín. Àmọ́ wọ́n ti ṣòfin fún ànábì Lúùtù alayhi salatu wassalam náà pé kò gbọdọ̀ gbàlejò mọ́. Ẹni ànábì Lúùtù wá jáde sí wọn. Nígbà tá ànábì Lúùtù wá rí wọn, Alukurani ní sí àbíhìm, inú rẹ̀ kọ́kọ́ bàjẹ́. Ibi tá a kéwú dénú o.
Ọlọ́run alámájá àti rusuluna Lutan, nígbà tó fojú rí wọn báyìí pé ẹ sí àbíhìm, inú rẹ̀ bàjẹ́ pé ha, ẹ bá mọ̀ ti wá. Àwọn onítàn ní Jibrilu wa ń sọ fún anabi Lutan alayhi salatu wa salam nígbà tí ò tí mọ̀ anabi Lutu ọmọ wọn ní màláìka. Wọ́n béèrè lọ́wọ́ Lutu pé èyí ṣe tó wá ní àbámọ̀ ti wá, wọ́n ti mọ táwọn ti torí ẹ̀, ṣáwọn ti mọ̀ pé àwọn wá pa wọ́n rẹ́ ni. Àmọ́ gẹ́gẹ́ bí àṣẹ t'Olúwa ti pa wọ́n pé kẹ́ ẹ tó lè pa wọ́n rẹ́, ẹ rí i pé Lúùtù fẹnu ara ẹ̀ jẹ́wọ́ pé aláburú làwọn èèyàn mi. Afẹ́kọ́ wà nù tán, afẹ́kọ́ wà lákọọ́lẹ̀ yìí pé ànábì Ọlọ́run tọ́lọ́run rán sí wọn gan jẹ́rìí lẹ́ẹ̀mẹ́rin yìí pé àwọn èèyàn mi ti tọ́ sí kí wọ́n parí, aláburú ni wọ́n. Ó yà fẹnu ara ẹ̀ rojọ́. Jìbìrìlù wa ń béèrè pé èyí ṣe tó wá ní àbámọ̀ ti wá. Ànábì Lúùtù wa ń rojọ́ àwọn èèyàn rẹ̀ pé aláburú ni wọ́n, wọ́n yẹrọ ọkùnrin sójú, wọ́n máa kí ọkùnrin ẹgbẹ́ wọn mọ́lẹ̀ ní ọkùnrin wọn máa bá sùn. Ànábì Jìbìrìlù tó wá tún bí ké à tó sì dá ọ lójú kó lè tún wílẹ̀ kejì, kó lè tún wílẹ̀ kẹta tó fi dórí ẹ̀ kẹrin, pé kó lè lákọọ́lẹ̀ yìí pé ìyà tá a wá fẹ́ fi jẹ wọ́n o. Ó jáde látẹnu ànábì wọn náà yìí pé wọ́n ti tọ́ sí ìyà. Sí àbíhìm, Ọlọ́run ní inú Lúùtù wá bàjẹ́ ìpè á irú àkókò wo lẹ wá wá yìí. Wàdọ́kọ̀ bí nzaran, kò mọ bí ó ṣe ṣe mọ́, ipa rẹ̀ pin pé bó lòun ó ṣàwọn àlejò yìí sí báyìí, níbo lòun fẹ́ gbé wọn wọ̀, ọ wá kó wọn pamọ́ sínú ilé. Wàkọ́lá hadha yawmun asibun, ọ wá pariwo pé ha, ìjọ líle lè ní, ha, eléyìí lágbára fún mi, bó ní ṣe báyìí, bó ní ṣe báyìí. Kò tiẹ̀ wulẹ̀ tí mọ̀ wọ́n màláíkà, kò tí mọ̀ wọ́n màláíkà táànú ti ń ṣe pé ẹ kí ni ó tún ṣẹlẹ̀ lẹ́nu báyìí, sáwọn àwọn aráàlú mi ò tún ní jẹ́wọ́ báwọn ṣe rí fáwọn eléyìí báyìí. Allahu akbar. Kí làwọn àjọ ànábì Lúùtù alayhi salatu wassalam, àyà yìí ò rojọ́ wọn tó nǹkan fún wa. Àmọ́ nínú Suratul Ankabut, nígbà táwọn fi Kùránì túra wọn, Ọlọ́run rojọ́ wọn fọ́dà ń bẹ̀ dáadáa fún wọn fún wa pé kí wọ́n ń ṣe gan tí wọ́n fi tọ́ sí ìbínú Ọlọ́run. Nínú àyà 28, Ọlọ́run ní wa Lutan idh qala liqawmihi innakum latatuna al-fahishata ma sabaqakum biha min ahadin minal alamin. A innakum latatuna ar-rijala wa taqta'una as-sabila wa ta'tuna fi nadikumul munkara. Wa ma kana jawaba qawmihi illa an qalu i'tina bi'adhabillahi in kunta minas sadiqin. Wa Lutan, Ọlọ́run ní mo fẹ́ sọ̀rọ̀ Lúùtù fún yín. Idh qala liqawmihi, nígbà tí ń ṣe wáàsí fáwọn èèyàn rẹ̀ pé innakum, kí ló ṣe yín, latatuna al-fahishata, ẹ̀ ń dán ìbàjẹ́ wò, ìbàjẹ́ tó yẹ sí ké ma sabaqakum biha min ahadin minal alamina, ẹnìkan ò ṣerú ẹ̀rí láyé, ẹnìkan ò dẹ́rù ìbàjẹ́ níwò homosexualism, orí ìjọ àwọn ànábì Lúùtù ló ti bẹ̀rẹ̀. A innakum, sẹ́yìn náà gbé yẹ̀wò ní pé latatuna rijala, ọkùnrin lẹ̀ ń bá sùn, wataqta'una sabila, ẹ̀ tí wọ́n ń dáwọn èèyàn lọ́nà, gbogbo àwọn tán fẹ́ gba ìlú yín kọjá láwọn aṣèrìn àjò, ẹ̀ tún dá wọn lọ́nà, ẹ̀ kì wọ́n mọ́lẹ̀. Àwọn ohun tẹ̀síìrì kan sì ní wọ́n ń pa, wọ́n ń gba property lọ́wọ́ wọn ni, pé gbogbo ẹni tó bá ti wọ́n tún jẹ́ ọ̀gárọ̀ ọlọ́ṣà adánilọ́nà alọ́nilọ́wọ́gbà kún yìí ti ń bẹ lára wọn, àìsàn di méjì. Ẹ làtàtúnà rìjálà, ẹ̀ ń bọ́kùnrin ẹgbẹ́ yín sùn, wàtẹ́kọ̀tọ̀ ọ̀hún sabila, ẹ̀ tí wàá jẹ́ dánàdánà tó wàá jẹ́ sí pé gbogbo ìlú àti gbogbo àṣẹ̀rìn àjò ẹ̀rú ò mọ̀ bà wọ́n àti gbé tí ìlú yín kọjá. Ọlọ́run ní wàtàtúnà fi nadikumul munkara, tẹ́ bá tún wá kójọ tẹ́lẹ̀ ń ṣe patí, tẹ́lẹ̀ ń ṣe occasion, ẹ tún sí láwọn agbo tẹ́ ẹ mọ́ kójọ sí, tẹ́ ẹ ti mọ́ ṣèbàjẹ́ ní public, tẹ́ kì í gbé pamọ́. Tí ń túmọ̀ sí pé nínú ìtànṣe tó dùn Ọlọ́run tọ́lọ́run tó rò mẹ́jọ ni pé gbogbo bí tíyẹn bá kù sí, tí ń bá ń yọ ọ́ ṣe, tí ń bá ń ṣe lábẹ́lábẹ́, àṣírí wọn á sábà máa bu Ọlọ́run kì í tètè bínú. Àmọ́ nígbà tí ẹ̀ṣẹ̀ yẹn bá dá lójú, tó bá ti di pé ó tún wà so confident lérí àìdá rẹ tó ready àti gbé síta, ìbínú Ọlọ́run àtúmọ̀ lẹ́kan sí lérí ẹ̀dá. Ọlọ́run sọ ní Al-Qur'an pé la yuhibbu Allahu al-jahra bis-su'i minal qawli illa man zulim.
Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí kọ́rọ̀ burúkú ọmọ ẹ̀ jáde, ẹ nǹkan burúkú burúkú kó máa wá wà níta káàkiri. Bẹ́ẹ̀ bá tiẹ̀ níbi ẹkù sí tẹ́ ẹ bá ń gbé pamọ́, ó ṣeé ṣe kí ẹ ráforíjìn Ọlọ́run. Àmọ́ nígbà tẹ́ ẹ bá ti wà confident láti máa pariwo ẹ̀ síta, kì í dùn mọ́ Ọlọ́run. Anabi sallallahu alayhi wa sallam ó ní kullu ummati mu'afa illa al-mujahirin. Gbogbo àwọn ìjọ mi pátápátá ní ó possible kọ́lọ́hún yááfì wọn níbi àìdá wọn, kọ́lọ́hún mójú kúrò fún wọn, illa al-mujahirin, àfàwọn tó bá ń ṣe mujahara, tẹ́ ń ṣe tí wọ́n gbangba. Ẹ wọ́n wá kọ́, wọ́n wá sí iléeṣẹ́ kan fún tẹ́tẹ́ títa, wọ́n ń pè ní Naija Bet. Wọ́n dẹ̀ gbé signboard síta báyìí pé wá ta tẹ́tẹ́ níbí. Tẹ́tẹ́ ó wá di nǹkan tó lè tẹ́ lè fi proud ní public. Gambling wá di nǹkan fáàrí. Ó ti kúrò láyọ̀ ṣe pé wọ́n náà ń yọ ọ́ ṣe lábẹ́ ilé kan, ó ti di pé wọ́n lè fi proud níta. Kullu ummati mu'afa illa al-mujahirin. Ànábì ní gbogbo ọjọ́ mi pátápátá, ẹ fọkàn sí pé Ọlọ́run lè foríjì yín, Ọlọ́run lè yááfì yín, àmọ́ tẹ́ ẹ bá ti dẹni tí ń gbẹ́sẹ̀ lójú níta gbangba, ah, ó lé o. Àyàfà àwọn tí wọ́n bá máa gbẹ́sẹ̀ sójú, tí wọ́n lè fi proud pé ntèmi ń ṣe jẹun ní. Àbẹ́ wá sí báà kan pé ilé ọtí, night club, kí ló ń ṣe, kí ni business rẹ? Mo ní night club kan ní tí mo ti ń ta ọtí. Ó tún lè wí síta ní gbangba. Anabi ní kullu ummati mu'afa illa al-mujahirin. Gbogbo ọjọ́ mi pátápátá ló lè ráforíjì ẹ̀ṣẹ̀, àfẹni títí ẹ bá dá lójú tí ń bá ń gbé síta báyìí. Àbẹ wa kọ́ ilé aṣẹ́wó, gbogbo èèyàn wa mọ̀ pé ilé aṣẹ́wó lọ́ọ̀kan yìí, kò sì tì yín lójú, kò sì máa bà yín nú jẹ́. Àbẹ tí wọ́n á ń ṣe ṣìnà, ẹ̀ ń record ara yín, ẹ̀ tún gbé sórí íńtánẹ́ẹ̀tì kí gbogbo ayé máa wá wò yín. Kullu ummati mu'afa illa al-mujahirin. Abẹ́ ń gbowó èlé, ẹ wá kọ́lé iṣẹ́ fún ó wá di kọ́mpínì ńláńlá. Níbo ló ti ń ṣiṣẹ́? Mò ń ṣiṣẹ́ ní kọ́mpínì tí ń gbowó èlé ni. Wọ́n máa kí ọ kú oríire pé orí iṣẹ́ gidi o, mo bọ́ máa ń dúpẹ́ o. Ibi tí wọ́n ti ń gbowó èlé ní ti ń ṣiṣẹ́. Kullu ummati mu'afa illa al-mujahirin. Gbogbo ọjọ́ mi pátápátá, sallallahu alayhi wa sallam, lọ́lọ́run lè foríjìn, lọ́lọ́run lè yááfì, ló lè mójú kúrò níbi àìdá wọn, illal mujahirin, àfẹni títí ẹ bá dá lójú débi kó wá gbé e sójú ike bí tèmi ṣe jẹ́ ní bí ń ṣe máa ṣe ní tọ́takù tí ẹ ṣe. Anabi sallallahu alayhi wa sallam tún tẹ̀síwájú nú àlàyé, ó ní almujaharati wa inna min almujaharati, nínú ìgbé ẹ̀ṣẹ̀ lójú, kíyàn máa ṣẹ̀ṣẹ̀ ń gbangba, ó ní an ya'mala rajulu bil-layl, kéèyàn dán kankan wò lóru lálẹ́ ńgbà táwọn èèyàn mọ̀, amalan, iṣẹ́ kan tí ò dáa, thumma yusbihu, kó wá di láàárọ̀, wa qad satarahu Allahu alayhi, àwọn èèyàn dẹ̀ mọ̀, àwọn èèyàn ká mọ́, Ọlọ́run bò ó láṣìírí, àwọn èèyàn ká ọmọ díẹ̀ nígbà tó ṣe, nígbà tó sọ. Ọwọ́ adi nígbà tílẹ̀ wa mọ́, fayaqul, fún rẹ̀ náà ní tí wọ́n fẹnu sọ pé ya fulan, ọ̀rẹ́ mi lágbájá, òmòfóònù ó pè é, ìjọ ọmọ tó ṣẹlẹ̀ lálẹ́ àná, amiltul barihata kadha wa kadha. Ah, lálẹ́ àná, alẹ́ àná yẹn le, tó bá máa ń tó ṣẹlẹ̀ ní club, tó bá máa ń tó ṣẹlẹ̀ ní kinní kan lálẹ́, ìgò 7 mo mu. Ọwọ́ à ń sọ ní public fáwọn èèyàn. Ẹ lágbájá, mo ṣe lu jìbìtì kan tán ni, iye báyìí ló wọlé fún mi. Ọwọ́ à ń sọ káàkiri, ó tún fi ń ṣe fáàrí. Ànábì ní fàyẹ̀kúlù yá fulan, yóò tún fẹnu ara ẹ̀ mọ́ sọ fáwọn èèyàn pé lágbájá, amiltul barihata kadha, ǹjẹ́ wọ́n ti dẹ́rù bàjẹ́ báyìí wò rí? Èmi ti ṣe báyìí rí, èmi ti ṣe báyìí. Wọ́n tún máa fi ṣe fáàrí. Waqad bata yasturuhu rabbuhu, ọba tó ní dẹ̀ ti, ọba tó ní ti bò ó láṣìírí, ẹnìkan ọmọ nígbà tí ń ṣe é. Ó ṣe é ṣe kọ́lọ̀ tó bò ó láṣìírí níjọ́ alkiyama. Anabi sallallahu alayhi wa sallam ó ní bẹ nínú ẹrúsìn Ọlọ́run, tó bá déwájú Ọlọ́run, kọ́lọ̀ mọ́sá sọ̀rọ̀ wa bẹ́ẹ̀ níjọ́ alkiyama. Ọlọ́run máa bí pé ńgbà tó wà láyé, ǹjọ́ rántí láàrin òun àtọlọ́run nìkan, laysa bainahu wa bainahu tarjuman, láì ní sí third party láàrin òun àtọlọ́run, gbogbo wa pátápátá láàbọ̀ Ọlọ́run dúró tí ò ní sẹ́nì kẹta, ẹ̀sìn ògbèjìnú tí ò ní sẹ́nì kẹta láàrin àwa àtọlọ́run àtiwọ nìkan, ẹ̀ jọ rojọ́. Wọ́n lárakùnrin kan àbẹ́nìkan, torí tá a bá lárakùnrin kárábìnrin má ṣe bí kò ní jẹ́ ẹ̀hẹ́n, bá ti lẹ́nìkan bẹ́ẹ̀, wọ́n gbà pé ó lè jọkùnrin, ó lè jóbìnrin. Ọlọ́run má ṣàjẹ́ kí ìkẹrẹ àtàánú rẹ̀ ó ṣẹlẹ̀ rí wa tó bá dijọ́ náà, yóò déwájú Ọlọ́run tó bá dijọ́ àlùkìyámọ̀. Ọlọ́run máa bí pé ǹjẹ́ ọmọ yìí pé ńgbà tó wà láyé ó ṣe báyìí tí ò dáa? Yóò ní mo mọ̀ bẹ́ẹ̀, kò ní jiyàn.
Nígbà tó wà láyé, ó ṣe nǹkan báyìí nígbà báyìí tí ò dáa, ó ṣe nǹkan, Ọlọ́run wa ka dúdú ẹ̀ lẹ́yọ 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 sí lọ́rùn, yóò sì máa jẹ́wọ́ kí mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mi ò jiyàn. Tọ́lọ́run bá wa kà á fún tán, yóò wá ní ǹjẹ́ nìkan ń bẹ nígbà tó wà láyé tó mọ̀ ọ́, tí gbogbo àṣírí yìí tú sí lọ́wọ́, tó mọ̀ ọ́ mọ̀ nǹkan yìí? Yóò ní kò sí, mo bù ọ́ láṣìírí láyé ni. Ọlọ́run sọ bẹ́ẹ̀ pé mo bù ọ́ láṣìírí nígbà tó ń bẹ láyé, mi ò wá ní tú lẹ́ni náà pẹ̀lú lẹ́ni tó wà tó jẹ́jọ́ tó lè tẹ́rù rẹ̀ ń bọ̀ yìí, tí gbogbo iṣẹ́ rẹ̀ tí ọ̀dà tọ́pọ̀ tí ń já ọ láyà pé ń bọ̀ lọ́jà sí yìí lẹ́ni yìí náà, bí mo ṣe bù ọ́ láṣìírí láyé táwọn èèyàn mọ̀, fásà asturuhu alayka al-yawma, màá tún bù ọ́ láṣìírí lẹ́ni náà, àwọn èèyàn tí ní mọ̀ ọ́ láláì dá lẹ́ni mọ́ làlìjẹ́ náà. Wọ́n lẹ́rù ọba ẹrú débi pé yóò máa jáyà pé sóòótọ́ ni àbírọ́, ṣé lè rí ìlìṣà pé kí n kàn máa làlìjẹ́ náà ládùúrú iṣẹ́ yìí tí èṣe pẹ́ rí tí ọ̀dà tí mo ṣe nígbà tí mo ń bẹ láyé yìí. Ọlọ́mọṣà kẹwàá, ọlọ́mọṣà gẹ̀wá kó ṣe wá lọ́mọ àlìjẹ́ náà. Àmẹ́ni tó bá gbé tiẹ̀ lójú láyé, tí ń fi ń proud káàkiri pé bẹ́ẹ̀ mi ṣe rí nìyí, tí ń fa ìdá rẹ̀ àtorí ibú rẹ̀ tí ń fi ń ṣe fáàrí káàkiri, ànábì ní illal mujahirin kullu ummati mu'afa illal mujahirin, àwọn tí wọ́n bá rí bẹ́ẹ̀, àwọn làyàfi láti lè rí ìkẹ́ Ọlọ́wọ́n ọba. Àdìsí tó lálàáfíà tí mọ́ Bukhari Muslim gbà wá ni. So látara bẹ́ẹ̀ ló jẹ́ àmọ́ pé àwọn ìjọ ànábì Lúùtù aleyhi salatu wa salamu, nínú tó jẹ́ kí ìbínú Ọlọ́run ó tóbi lérí wọn ni pé ẹ̀ṣẹ̀ wọn kì í ṣàyọṣe, nítorí ẹ̀ṣẹ̀ kọkùnrin àtọkùnrin ọmọ súnmọ́ra wọn. Lẹ́yìn ìjọ àwọn ìjọ ànábì Lúùtù aleyhi salatu wa salam, àìmọye ìjọ ló ti dán wò, ayé ń dán wò dìsín. Kódà láwọn ilẹ̀ àtàwọn empire tó jẹ́ Islamic empire, àṣírí ìtàn tú sí wa lọ́wọ́ pé wọ́n á máa yọ ṣe, wọ́n á máa yọ dánwò, àmọ́ ń bẹ lábẹ́ ilé, wọ́n gbé e lójú. Ní dáwọ́lá Abbasiya, lẹ́yìn tá anabi sallallahu alayhi wa sallam lọ tán, nínú àwọn tó ṣèjọba ẹ̀sìn tán ṣèjọba ń pàṣẹ lẹ̀ Islam lẹ́yìn anabi, ìtàn tú láṣìírí fún wa pé wọ́n á máa yọ ọkùnrin bá sùn ní àwọn tán tún jẹ́ royal members, member family, royal family members nínú àwọn Abbasiya àtàwọn àgbàlagbà nínú àwọn ojúlùmọ̀ mùsùlùmí gbà náà. Bẹ̀tẹ̀ ẹ̀ ṣe tíbi inú Ọlọ́run ó sọ̀kalẹ̀ sáwọn òun nípa àwọn náà lè fi tí wọ́n ń ṣe gbárí níta. Àmọ́ nígbà tí yẹn bá gbé ìbàjẹ́ rẹ̀ lójú pé kò sí tí ó ṣẹlẹ̀, ẹ jẹ́ káwa náà béèrè fẹ́tọ̀ wa. Ẹ báwọn LGBT àbí bá a ṣe ń pè wọ́n láyé ńsìn, báwọn náà ṣe bọ́ta tí wọ́n ń jà fẹ́tọ̀ tán, create website LGBT, lesbian, gay and bisexual àti transgender, àwọn bí ìjọ mẹ́rin yẹn tí wọ́n sára wọn jẹun tó sọra wọn di association àwọn olórí ibú láyé, tí wọ́n ń béèrè ẹ̀tọ́, tí wọ́n dẹ̀ ti rẹ́tọ̀ wọn jágbà láwọn ìlú tọ́pọ̀ lágbàáyé. Àwọn lesbian lóbìnrin tí ò ní interest inú ọkùnrin, lọ́nu pé òun ò ní méìlù fún ọkùnrin, obìnrin ẹgbẹ́ òun lòun fẹ́ máa bá ṣe, obìnrin ẹgbẹ́ òun lòun ní desire fún, sexual desire wọn ọ̀dọ̀ obìnrin ẹgbẹ́ òun ló wà. Wọ́n sì ní látòrí ìjọ ànábì Lúùtù náà lélẹ́yìn ti bẹ̀rẹ̀ nígbà tó ti di pé àwọn ọkùnrin tán ti ń gbádùn ara wọn, làwọn obìnrin náà wá ń sunkún káàkiri pé àwọn òrójú àwọn ọkọ àwọn ńlẹ̀ mọ́, èyí ṣe wọ́n ti pa àwọn tì, wọ́n ti ń gbádùn ọkùnrin ẹgbẹ́ ara wọn, ẹ jẹ́ káwọn obìnrin náà máa gbádùn ara wa, ẹ jẹ́ káwọn obìnrin náà wọ́n alternative. Wọn níbi lesbianism náà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn ìjọ bẹ́ẹ̀ àtàwọn gay tọkùnrin sọkùnrin àtàwọn bisexual, òun lẹni tóun rò pé ọkùnrin tóun bá rọkùnrin, it's okay, it's fine, déédéé náà ni. Tó bá sì jóbìnrin lòun rí obìnrin ẹgbẹ́ òun, déédéé náà ni. Àtọkùnrin tó ní tóun bá róbìnrin ò ṣe déédéé, tóun bá sì rọkùnrin ẹgbẹ́ òun kò sí nǹkan kan. Bisexual, òun open fún méjèèjì. Odindi ìjọ làwọn náà láyé lénìí. Ẹlẹ́ẹ̀kẹrin wá ní àwọn transgender, ẹni tọ́lọ̀ ń dá lọ́kùnrin tóun wá sọ pé ẹ̀yin lẹ pè mí lọ́kùnrin, tán pè ní gender perception ni, ẹ̀yin lẹ sọ mí lọ́kùnrin jọ kan, kò yẹ ṣe pé àwọn kan lọ ronú láti máa pè mí lọ́kùnrin. So níjọ́ tí n bá dẹ̀ ronú pé mi ò jẹ́ bẹ́ẹ̀ mọ́, mi ò jẹ́ bẹ́ẹ̀ mọ́ náà nìyẹn, kí n problem ti yín? So mi ò kì í sọkùnrin, mo ti dobìnrin láti ní lọ. Transgender yóò máa múra bí obìnrin, yóò máa sọ̀rọ̀ bí obìnrin, yóò máa sọwọ́ bí obìnrin títí títí yóò kọ́dà àwọn tún lè máa ṣàwọn surgery kan nínú ara ẹ̀ láti sọ di obìnrin. Àbóbìnrin náà tó wọ́n pé ẹ̀yin lẹ sọ mí lọ́kùnrin, jẹ́jẹ́ lọ́lọ́run dá mi, kí lẹ wò tẹ́ fi sọ pé tèmi yàtọ̀ sí tọkùnrin? So ọkùnrin lóhùn mi láti jẹ́, ọkùnrin lóhùn mi láti mọ̀ pera mi, mo ní right láti choose gender tí n bá fẹ́ belong sí. So ọkùnrin lóhùn mi láti máa jẹ́, ìmúra ọkùnrin ní máa mú, ọ̀rọ̀ ọkùnrin ní máa sọ, ìṣesí ọkùnrin ní máa ṣe.
Ala nabi sallallahu alayhi wa sallam ní la'ana Allahu almutashabbihina bin nisa'i mina rijal. Àwọn ọkùnrin tí ń bá ń ṣe bí obìnrin, Ọlọ́run ṣẹ́bi lé wọn. Wa la'ana Allahu almutashabbihati birrijali minan nisa. Ọlọ́run sì ṣẹ́bi lé àwọn obìnrin tó yẹ sí pé ìṣesí ọkùnrin ló wù wọ́n, sáfù tọ́lọ́ ń tò wọ́n sí yàn tẹ́ wọn lọ́rùn. Wọ́n gbà pé àwọn ní right láti determine báyìí àwọn bá ṣe fẹ́ rí. Ayé wa bàjẹ́ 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 débi pé ọ̀pọ̀lọpọ̀ ìlú láyé lẹ́ni, láwọn ìlú tá a máa ń pè ní developed countries, owó la máa fi wo nǹkan tí wọ́n bá lè yẹn develop, olówó lọ́wọ́, ó sì ní system tó wà ok, legal system, social system wọn gbogbo ẹ̀, wọn education system wọn gbogbo ẹ̀ mature, so pé developed countries ní wọ́n sì lágbára, wọ́n ní security, wọ́n ní gbogbo ẹ̀. Àwọn ni wọ́n tẹ́wọ́ gba rádaràda yìí jù. Ọ̀dọ̀ wọn ní gbogbo rádaràda yìí tí ló ti kálẹ̀ jù, tó jẹ́ sí pé lẹ́ni tá à ń sọ̀rọ̀ yìí, tíyẹn bá dìde pé òun fẹ́ criticize irú ọ̀rọ̀ tí ń sọ yìí, ó ṣòro sọ láwọn ìlú tá à ń sọ yìí. Kíyẹn wá dìde UK lẹ́ni yóò máa criticize lesbianism, àbí yóò lóhun ṣe wáàsí kan wá le jù lérí ọ̀rọ̀ homosexualism, ìjọba lè gbé e, torí pé sexual desire àwọn kan tọ́dẹ̀ ti ní legal right tí òfin ti fààyè gbà wọ́n láti gbà tán ti jìjà agbára láti 1960s tí wọ́n ti jáde lamẹ́ríkà. Wọ́n ní New York, àwọn ọlọ́pàá lọ ká wọn mọ́ bíi bar kan ní àwọn gay bar ni tí wọ́n mú wọn bẹ́ẹ̀, làwọn náà wá jà. Ìyẹn já kọ́kọ́ pé wọ́n gbé dáwà wọn síta pé àti ẹ̀ sápamọ́ mọ́, èyí tá a ṣe lábẹ́ létí tó, ẹ jẹ́ káwa náà jà fún ẹ̀tọ́ wa tó wùn wá là ń ṣe náà. Ohun yín lẹ́yìn fi ń fẹ́ obìnrin, sọ ẹnìkan kọ́ ló ní ọmọ ẹ̀fọ́bìnrin, ó sì wùn mí kí n fọkùnrin ẹgbẹ́ mi kí n ti yín. Táwọn náà wá engage àwọn pólísì tí wọ́n jọ ń fa wàhálà. Látìgbà náà níjọba Amẹ́ríkà tí wọ́n pé òkè ẹ pọ̀ tó báyìí, àmọ́ ń pẹ́ pọ̀ tó báyìí, àwọn sì ní interest nínú àwọn ní election, ẹja fún wọn right tí wọ́n ṣe bí democracy là ń ṣe, gbogbo wa ti crazy. Àtìgbà náà ló ti di nǹkan tó ṣe é gbé lójú. Wọ́n pe institution kan ní Pew Research Center ní Washington. Àwọn ni wọ́n ṣe dirasa kan, wọ́n ṣe study kan ní 2013 láàrin bí wọ́n select country bí 39 countries. Wọ́n wá interview, wọ́n dẹ̀ select sample èèyàn around 40,000 lágbàáyé láwọn countries tí ń sọ yìí. Wọ́n ń béèrè opinion kálukú káàkiri káàkiri lágbàáyé, kí ló rí sí homosexuality. N tí study reveal ni pé lamẹ́ríkà, ní Britain, ní France, ní Brazil, ń bó tún ní àwọn gbogbo àwọn country tá à ń pè ní developed countries ní Europe, lamẹ́ríkà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, Canada. N tí study náà reveal ni pé more than 50%, ìyẹn pé more than half of àwọn èèyàn tí wọ́n interview, tí wọ́n dẹ̀ béèrè opinion wọn pé kí lẹ rí sí i, ní kálukú ń sọ pé àwọn ò rí ní tó burú ń bẹ̀, àwọn ò rí ní tó burú ń bẹ̀. Kódà báwo ò tiẹ̀ ṣe kò sábúrú ṣe bó tú èèyàn kan túùsì láti mọ̀ ṣe ní fi ń ṣe. Ìyẹn ni pé yàtọ̀ sí pé ìjọba wọn sọ ọ́ dẹ̀tọ́ gẹ́gẹ́ bí òfin, wọn legalize ẹ̀, àwọn aráàlú náà fún rẹ̀ gan, àwọn gan ò rí aburú ń bẹ̀ mọ́. Bó ṣe ṣẹlẹ̀ sáwọn ìjọ ànábì Lúùtù alayhi salatu wassalam gẹ́lẹ́nu kí watatuna fi nadikumul munkara, ní gbangba tẹ́ ẹ bá kójọba yẹ ẹ́ sì tún mọ́ ọkùnrin ọmọ bókùnrin sùn ní public, àwọn èèyàn ò dẹ̀ rí sábúrú mọ́. Tó bí tó mú bínú Ọlọ́run wá, tó mú ìparẹ́ wá. Wọ́n á rí study wá reveal pé àwọn èèyàn rà burú ń bẹ̀ mọ́ ní gbogbo àwọn ìlú tá à ń sọ yìí. Kódà wọ́n tún sì fi sínú syllabus àwọn ìlú kan, bóyá bí Britain lápèjúwe. Ọ̀rẹ́ mi kan sọ fún mi, ó tiẹ̀ fi hàn mí ni pé n tí wọ́n ń kọ́ ọmọ òun lé ní ó fi hàn mí lórí WhatsApp báyìí. Àwọn ọmọ tí ò tí ì ju ọmọ ọdún 6 lọ, wọ́n ń pè ní sex education. Wọ́n ń fún wọn, kọ́ wọn ní pé kán lè wà tolerant sí decision ẹlòmíì nínú wọn tó bá fẹ́ choose láti mọ ẹ̀ ń pé ọkùnrin lòun bẹ̀ tó làwọn láìkí kóun dobìnrin, so ẹ má fojú bá mi wò ó, kẹ́ ẹ lè wà tolerant. À ń láti tètè mọ kọ́ wọn láti kékeré kí wọ́n lè tẹ́wọ́ gbà, kán lè má ra burú ń bẹ̀, kán lè má mọ criticize wọn mọ́, torí discrimination yìí pọ̀. Àwọn landlord tó bá gbẹ nìkan sílé, tó obìnrin lọ́mọ tó gbà sílé, nígbà tó fi di bí ọdún 2 lórí kó ti dọkùnrin, ṣé wọ́n náà ní fẹ́ kó gbérú abẹ́rù lé rẹ mọ́, fẹ́ lé jáde? So wọ́n á fún wọn ní legal framework àti legal protection tí ó mọ jẹ́sí pé wọ́n lè sue landlord wọn lọ kóòtù pé kí ló dé tó fẹ́ lé mi jáde nítorí pé mo choose àti di obìnrin, àbí tí mo choose láti dọkùnrin, àbí nítorí pé mo mọ́kùnrin ẹgbẹ́ mi wálé, Ẹ̀hẹ́n, so wá ní kíni? Àbí nítorí kémi mo ṣèyàwó ń jò ní wọn lọkùnrin mo fẹ́, kí wá ní ọkùnrin sọkùnrin, kí wá ní problem tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀? Ṣebí kí n ti sanwó ilé tiẹ̀ fún ọ ni? Àbó dá company ilẹ̀, òun ṣe company oil and gas, ó sì gbà á sí ibi iṣẹ́. Ògìgì ló mú invitation ìyàwó wá kó òun fẹ́ ṣe ìyàwó. Nígbà tó wo invitation, ọkùnrin sọkùnrin, ọkùnrin ẹgbẹ́ rẹ̀ lọ́fẹ́fẹ́, wọn bí ọ̀dà kó ló fẹ́ yọ ńṣẹ́, wọn bí ọ rí. Tọ́ba ọba dán wò, yóò sue rẹ̀ lọ sọ́dọ̀, yóò sue rẹ̀ lọ kóòtù. Ìlú èbó ti dà bẹ́ẹ̀ o, kì í ṣàwàdà o. Yóò sue rẹ̀, ó lè discriminate on that basis, nítorí pé desire rẹ̀ nìyẹn, sexual orientation tiẹ̀ nìyẹn. Kí ló dé tó fẹ́ fi tiẹ̀ kó bá tiẹ̀? Wata tuna fi nadikumul munkara nù. Ǹjí study ń wá reveal tó wá dáa tó dùn mọ́ wa ni pé àwọn ilẹ̀ tó jẹ́ ilẹ̀ Islam, bẹ̀rẹ̀ látòrí ilẹ̀ Lárúbáwá tí ó jẹ́ sí pé prevailing religion tó wà ń bẹ̀ ní Islam, àti àwọn ilẹ̀ tí kìí ṣe ilẹ̀ Lárúbáwá bẹ̀ táwọn náà jẹ́lẹ̀ mùsùlùmí bíi Pakistan, bíi Malaysia, bíi Indonesia, bíi ìlú òtún ní Afghanistan, Turkey, gbogbo àwọn ìlú tó yẹ sí pé predominantly Muslim ló wà ń bẹ̀, àmọ́ wọn kì í ṣe ilẹ̀ Lárúbáwá. Study reveal fún wa pé àwọn náà fara, ọ̀pọ̀lọpọ̀ èèyàn níbẹ̀ ò fara mọ́. Yàtọ̀ sí pé àwọn òfin ìlú àwọn ìlú wọn yìí ò fara mọ́, àwọn èèyàn tí ń gbé bẹ̀ náà fara mọ́. Kódà lumi more than 90% náà sọ pé no, rádaràda ni, rádaràda ni. Tá a sì ń rọ́pọ́sìtì rẹ̀ ní France, tá a ń rọ́pọ́sìtì rẹ̀ ní USA. Áfíríkà ló di ń di náà, regardless pé ṣé mùsùlùmí ni wọ́n ni àbí wọ́n ṣe mùsùlùmí, bóyá Nàìjíríà, Uganda, Ghana, South Africa, vast majority àwọn èèyàn tí ń bẹ bẹ́ẹ̀ náà sọ pé no, more than 90% ń pé rádaràda ni par excellence. Tí ń túmọ̀ sí pé a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwa àlùtà jẹ́ underdeveloped countries tí wọ́n láti ìráyé ṣe àti ìmáyé gbé yìí, ayé wa sì fẹ́ẹ́ dáa ju àwọn ìlú tí wọ́n náwọn ti develop lọ. Àwọn ìlú tá náwọn ti develop náà ní rádà, bí wọ́n ṣe ń develop sí ní rádaràda ń bá wọn dàgbà sí. Ọlọ́run má bínú sí wa. Àwọn ìjọ Anabi Lutun aleyhi salatu wa salam, Ọlọ́run wa rojọ́ wọn kí wátà túnà fi iná dín kúmùlù mùnkárà. Àwọn nǹkan tó mú mi fẹ́ bá yín wí, tó mú mi fẹ́ jẹ yín yà, òun ni pé tàtúnà fi iná dín kúmùlù mùnkárà, ẹ wàá dán bàjẹ́ yẹn náà wò, ẹ ti wà so confident débi pé gbangba lẹ̀ ti máa ṣe. Àwọn kan wá tú wátà túnà fi iná dín kúmùlù mùnkárà sí pé kìí ṣe pé wọ́n ń ṣe ní gbangba nìkan lọ́lọ́run ń rí fáàsì níbí. Wátà túnà fi iná dín kúmùlù mùnkárà ṣẹ́ńpọ̀ tí ní wátà innakum latatuna rijala, ẹ̀ mọ́ bọ́kùnrin ẹgbẹ́ yín sùn, ẹ̀ ó dín dín ẹjọ́ kan ló ti rò tán o. Wàtàtúnà fi iná dínkùmùlù mùnkárà ní pé àwọn ìbàjẹ́ míì tó ń bẹ tán tó máa ń ṣe ní public, bí kan máa fẹ́ràn jà. Ìyàwó Aisha tú síbẹ̀ pé wọ́n máa fẹ́ràn jà. Ṣẹ́yìn pé ìwọ náà máa dán wò, tọdún iléyà bá ti fẹ́ dẹ́, bá ti ra ń jẹ, bá ti ra ẹran ọdún báyìí tó kù ní kẹ́ ẹ máa fi jà káàkiri, kẹ́ ẹ máa wo bó ṣe lálàáfíà tó. Ntọ́lọ́run ti bá wọn kan wí sí nítorí ẹ̀ ni. Torí tẹ́lómi bá wówó tì lápò ẹ̀ tí wọ́n kàn yọ ń biṣẹ́ lógìgì kò jẹ̀bi, ọ̀tọ̀ làwọn tó ṣe nǹkan kan tí ọ̀dà òun ni wọ́n rú gbogbo ẹ̀ lélẹ́rí. Yọ máa wá sunkún ìranù káàkiri bí egbére pé òun ọmọ tó ń ṣe fọlọ́hún, ọmọ tó ń ṣe fọlọ́hún, ọmọ ń pọ̀ fẹ́ràn jà ní ọdún iléyà tó kọjá. Ṣéyìn náà tó ní tọ́lọ́run lè jẹun yà sí. Wátà túnà fi iná dí kúmùlù mùnkárà, wọ́n ní wọ́n máa fẹ́ràn jà. Wátà túnà fi iná dí kúmùlù mùnkárà, kódà wọ́n tún tú sí inú ibi tí àwọn Aisha tú sí ni pé wọ́n ní wọ́n tún máa só para wọn public níbi tí wọ́n ní ìtìjú dé. Akramakumullah, ní pé kí wọ́n wà ní public kan máa tún máa fi só ṣe fáàrí, nítorí pé wọ́n ti ń fojú ara bára wọn lò. Ó ti wá di pé ohun kíní òun gan fún rẹ̀, ó tún sí ní bí tí ṣe máa rí lára wọn. Làwọn mímọ̀ fi ní bá ń bẹ lórí irun àbí àbá wà mọ́ṣáláṣí tí ọba sí ọ bí gbà pé ó fẹ́ rìlíìsì atẹ́gùn, wọ́n ní pé kó má ṣẹlẹ̀ nínú mọ́ṣáláṣí. Tó bá sì wá jẹ́ spò ní kọ́ńtró lérí rẹ̀, kó má jẹ́ pẹ̀lú aláriwo tí ó wàá disturb àwọn ẹlòmíì tán bá fi ti gbọ́ lérí irun, tí ó mú wọn ro ìrokúrò, nítorí ẹlòmíì ń bẹ máìndì rẹ̀ dọ̀tí, ibi tí kinní òun ti jáde ní òrònú lọ. Wọ́n ní tùmọ̀ wá tààtú náà fi iná dín kúmùlù mùnkárà nù. Anabi Lutu alayhi salatu wa salam ó wá jíṣẹ́ fún wọn bẹ́ẹ̀, wọ́n wá dá lóhùn pé fama kana jawaba qawmihi illa an qalu etina bi'adhabillahi in kunta mina sadiqin. Wọ́n sọ fún anabi Lutu pé àwọ́rì ìyà Ọlọ́run ọba tó tiẹ̀ ń tẹnumọ́ yẹn gan tiẹ̀ mú wá àti rẹ́dì. Wọ́n tún béèrè ìyà látọ̀dọ̀ Ọlọ́run ọba. Allahu akbar.
Anabi sallallahu alayhi wa sallam ó ní khamsun, nǹkan márùn kan bẹ, idhabtulitum bihinna, nígbà tọ́lọ́run bá ti fi dán yín wò ẹ wá, a'udhu billahi an tudrikuhunna, àmọ́ mo bá yín tọrọ lọ́dọ̀ Ọlọ́run kó má jẹ́ kíru rẹ̀ bá yín láyé, àdánwò dé. Alákọ̀ọ́kọ́ ní pé lam tadhharil fahishatu fi qawmin, ìbàjẹ́ ò ní sọ̀kalẹ̀. Àdìsí tí Ibn Majah gbà wá ni pé ìbàjẹ́ ò ní sọ̀kalẹ̀ sáàrin ìjọ kan àbí àárín ìlú kan, hatta yu'linu biha, tó ti wá di tí wọ́n lè ṣe ní public, tó ti di pé ẹ lè máa wò ní live lórí íńtánẹ́ẹ̀tì báwọn kan ṣe ń bára wọn sùn. Illa fasha fihimu ta'un, àìsàn kò gbóògùn ó dẹ̀ máa wọlé sí wọn lára, àìsàn tí ó kalẹ̀. Wal awja, àtàwọn ìnira, allati lam takun madat fi aslafihim alladhina madaw, àwọn àìsàn tẹ́ ẹ̀ gbó kọ́ wọn rí bí ó ṣe máa jálulẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan nu. A wà lọ́wọ́ COVID-19 báyà bí àti ìbọn bẹ̀, à ṣẹ̀ṣẹ̀ ń gba vaccine káàkiri ni, àti ìmọ̀ rí vaccine ò tí ì kálẹ̀. Àwọn kan ní Oxford ló dáa jù, àwọn kan ní China, ti China èwo ló súnmọ́ traditional way, èwo ní kinní kan. Kálukú sì wà skeptical àti ìmọ̀ yìí tá a ṣe ń bẹ̀ pé ṣé tá a bá gba ti China ṣe rògbò ní di Chinese àní dọ̀bọ̀ báyìí. China tí problem ti bẹ̀rẹ̀ náà ló tún kọ́kọ́ gbé vaccine jáde, ọlọ́mọgbà wa òun àti Israeli tọ̀ ẹ a wà lérí eléyẹn, ìmí tún bẹ́ẹ̀lẹ̀, generation míì nínú COVID-19 tún bẹ́ẹ̀lẹ̀, kò tún pẹ́ kò tún jìnnà, generation kẹta náà tún bẹ́ẹ̀lẹ̀. UK ti wà nínú tẹ lockdown tó serious báyìí, ọ̀dọ̀ wọn ní ẹlẹ́ẹ̀kejì ti bẹ̀rẹ̀ tó serious ju ta lákọ̀ọ́kọ́ lọ. Òun tún wá yára spread ju COVID-19 alákọ̀ọ́kọ́ lọ. Ẹ ṣé bí COVID-19 alákọ̀ọ́kọ́ wọ́n ń pè ẹ máa fi 2 meters sílẹ̀, eléyìí tẹ́ ẹ bá wà ń jìnnà jìnnà, ó yára transmit látara ẹnìkan sára ẹlòmíì. Abẹ́lẹ́wọ̀n ọba kọ́mọ́ṣà sọ wa, kó sọ ọmọ wa, kó sọ àwọn aya wa àtàwọn òbí wa àti gbogbo olólùfẹ́ wa o, kó má jà bá wọn ní ìpín nínú aburú. Nínú àyà tá n bá bọ̀, ká tètè tẹ̀síwájú. Ọlọ́run nígbà táwọn òjíṣẹ́ wa dé bá Lúùtù sí àbíhìm, inú rẹ̀ wá bàjẹ́ nígbà tó ti mọrú àwọn èèyàn rẹ̀ bí wọ́n ti jẹ́. Wa dhaqa bihim zaran, ipa rẹ̀ pin. Wa qala hadha yawmun asibun, onírú ìjọ wo leléyìí, eléyìí mà lágbára. Waja'ahu qawmuhu yuhra'una ilayhi. Ìyàwó burúkú tí ń bẹ lọ́dẹ̀dẹ̀ ànábì Lúùtù, wọ́n lóhun ló ṣe sábàbí nígbà tá ànábì Lúùtù ti gbàlejò tó tì wọ́n mọ́ bí kan nù lé. Ẹ ṣàmọ́, ẹ má pariwo sókè o, ẹ má jí wọn gbọ́hùn yín o, ẹ jẹun ara máa tọ́jú yín bí, àmọ́ ẹ bá ti mọ́ wàá lù yìí, ìlú burúkú ní ìlú tẹ́ wá yìí. Ìyàwó rẹ̀ tóun sì jẹ́ aráàlú tó sì fàmọ́ tí wọ́n ń ṣe nínú ìlú náà, òun ló lọ́ọ́ ṣòfófó fáwọn aráàlú ìpè ànábì Lúùtù alayhi salatu wassalamu ti gbàlejò. Tẹ́ bá rí àwọn ọkùnrin tó gbà lálejò, ha, tẹ́ bá rí wọn, ẹ láìkí wọn, ẹ wọn dáa púpọ̀. Àjá àhúkọ́ òmùhú yóò àwọn ọ̀nà gbogbo wọn gbọ́ báyìí dé etí wọn nàró, kálukú ń sáré ni pé ẹ wọn ló ti gbàlejò àwọn ọkùnrin, ẹ èmi ò mú méjì nu wọn, èmi ò mú kan nu wọn. Wọ́n ti ń pín wọn mọ́wọ́ láì tiẹ̀ tí ì rí wọn láwọn màláìka, àmọ́ wọn mọ̀ pé màláìka ni wọn. Wa min qablu kanu ya'maluna sayyi'ati. Ọlọ́run ní ìbàjẹ́ tán tí ń ṣe bọ̀ wá látẹ̀yìn, ó ti wọ̀ wọ́n lẹ́wù, ó ti dí wọn lójú. Qala ya qaumi, ìgbà tó wá dọ́dọ̀ Lúùtù, ànábì Lúùtù ń sọ fún wọn pé ya qaumi, ẹ̀yin èèyàn mi, haula ibanati, àwọn ọmọ mi rèé, hunna atharu lakum, àwọn lóore fún yín jọkùnrin lọ, ọmọ mi bìnrin ní ẹ bá fẹ́, ẹ bá nídìí obìnrin. Àwọn tẹ̀fsírì wa lọ ní ọ̀nà méjì lérí pé tó wá bójúmu kápá ànábì Lúùtù alayhi salatu wassalam, àwọn ń bàjẹ́ báyìí, àwọn èèyàn ń dọ̀tí báyìí, irú wọn lọ́wọ́ fẹ́ fi ṣàná, irú wọn lọ́wọ́ á rí ni wọ́n sọ fún pé àwọn ọmọ mi obìnrin ní wọ́n ẹ ọwọ́ ọ̀fà àwọn ọmọ obìnrin rẹ̀ sáwọn ń dọ̀tí yìí. Aṣọ wa dáa ká pé ànábì Lúùtù wá ọ̀fà àwọn ọmọ rẹ̀ fáwọn ń dọ̀tí, ẹ má jẹ́ àtú bẹ́ẹ̀. Àwùlá ìbànú tíṣẹ́ mọ́ pé nú èdè Lárúbáwá náà, ẹni tí èsè biological father yẹn náà lè pè yẹn ní ọmọ, ọ̀tọ̀ bẹ́ẹ̀ nínú èdè Lárúbáwá. Kódà Alukurani olórí ẹ̀fà anabi sallallahu alayhi wa sallam pé wá azwajuhu, àwọn ìyàwó tá anabi bá fẹ́ nínú suratul Ahzab, ó ní ummahatuhum, ìyá ni wọ́n jẹ́ fẹ́yìn mùmíní. Làáfin mọ́ pé ìyá wa Aisha ní ìyá wa, làáfin mọ́ pé ìyá Khadija ní ìyá wa, nítorí pé dodo ìyàwó tá anabi bá ti fẹ́, wọ́n ti dìyà fún gbogbo àwa mùsùlùmí. Ẹ̀hẹ́n, tí ìyàwó tá anabi bá fẹ́ bá ń jẹ́ ìyá fún wa, anabi fún rẹ̀ náà di bàbá fún wa kọ́.
Tádìsì mi tí wá wà tá Ànábì sọ sallallahu alayhi wa sallam pé ẹ innama ana lakum ẹ kamathalil walidi, mo dàbí bàbá sọmọ fún yín ni. So òun kọ́ ni bàbá wa biologically, gẹ́gẹ́ bá Al-Qur'ani ṣe wí kí ma kana Muhammadun aba ahadin min rijalikum. Ńgbà tí wọ́n máa ń ṣe tàbá ní táwọn èèyàn máa ń fowó kọ bàbá mi pera wọn, tó a di pé wọ́n pe Zaidu ní Zaidu ibn Muhammad, kì í ṣe ọmọ Muhammad. Àmọ́ bàbá tíyẹn máa pọ̀ ọmọ kékeré tíyẹn bá rí ládùúgbò pé àwọn ọmọ mi, tóun náà ti mọ̀ pé bàbá mi kọ́, tí gbogbo ẹni tí ń gbọ́ náà mọ̀ pé òun kọ́ ló bí irú bàbá bẹ́ẹ̀ lálá nàbì Lúùtù alayhi salatu wa salamu fi pèdè yìí pé háwùlá ìbànú tí gbogbo ọmọbìnrin tí ń bẹ nùlù yìí, ọmọ wọn jẹ́ sí mi. Húnà ataharu làkún, àwọn lẹ́ẹ̀bá máa fẹ́ obìnrin ẹgbẹ́ obìnrin ní kẹ́ ẹ máa fẹ́, ìwo lọkùnrin ẹgbẹ́ yín kí lẹ fẹ́ mú ń bẹ̀. Àwọn tafsiri kan sì ní hàn alẹ́ tu lọ́mọ bíbí inú anabi Lúùtù náà alayhi salatu wa salam, nítorí pé kò sábúrú kó fọmọ fún wọn. Ẹ kò tí ì sínú òfin tí wọ́n ń gbà náà pé kọ́mọ fún kọ́mọ fọmọ fẹ́lẹ́ bọ ọmọbìnrin tó bá jẹ́ mùsùlùmí tó gbọ́ lọ́n gbọ́ ń pé ó wá ṣe wọ̀ fún kó fẹ́ ẹlẹ́bọ, kò tí ì sínú òfin gbà náà. Ṣe bá nẹ́bí sallallahu alayhi wa sallam fún rẹ̀ náà kó tó di pọ́lọ́ ń ṣòfin, ànẹ́bì náà fọmọ fún ẹni tí è ṣe mùsùlùmí. Ó fi Zainabu fún ọmọ Abu Lahabi. Zainabu ọmọ ànẹ́bì sallallahu alayhi wa sallam, ànẹ́bì fi fún ọmọ Abu Lahabi. Ó sì tún fi kánú àmọ́ rẹ̀ fún ìkànnà àwọn kèfèrí Mẹ́kà náà, ṣé àtàbà kọ́ tí ànábì fọmọ fún wọn sallallahu alayhi wa sallam, kó tó di pé Ọlọ́run wá ṣòfin pé ó ṣe wọ̀ kí ẹni tí kìí ṣe mùsùlùmí tó bá jẹ́lẹ́bọ kó máa jẹ́ baálé lérí mùsùlùmí lóbìnrin. Wọn ní ajá pé tá ànábì Lúùtù alayhi salatu wa salam náà bá ṣe bẹ́ẹ̀, kò sábúrú pé àwùlá ìbànú tí ọ̀dà yìí tẹ̀ fi mọ̀ da àwọn àlejò mi láàmú, àwọn ọmọbìnrin mi ni mo bí tọrẹ wà yìí, àwùlá ìbànú tí ẹ fẹ́ wọn. Àwọn kan sì ní nínú tàn nípa àwọn aráàlú yẹn ti fẹ́ fẹ́ ọmọ ànábì Lúùtù tẹ́lẹ̀, tànábì Lúùtù ọ̀yọ̀ǹda tínú rẹ̀ ń bàjẹ́ pé ṣerú yìí ní wàá fọmọ fún. Nígbà tó wá di pé wọ́n fẹ́ ṣe ní tán fẹ́ ṣe ń jẹun lọ, ah, yìí tó dà yìí tẹ́ fi wá ṣe léyìí, àwọn ọmọ tẹ́ tọrọ tí yọ̀ǹda fún yín, àwọn rèé lọ́ọ́ fẹ́ wọn. Hunna athaharu lakum, ó lóore fún yín ju kẹ́ ẹ máa ní ọkùnrin ẹgbẹ́ yín lẹ́ẹ̀mọ́ bá ṣe lọ. Fattaqullaha, ẹ bẹ̀rù Ọlọ́run. Fala tukhzuni fi dhaifi, ẹ má tì mí lójú wájú àwọn àlejò mi. Alaysa minkum rajulun rashid, ṣé kò só ńlá ká inú yín ni? Àmọ́dé ń bá yín sọ̀rọ̀ kọ̀dẹ̀ yé yín, ṣe ẹ̀rọnú sí tí ń sọ yìí ni? Àlejò ni wọ́n wá kí mi ní. Tá Nábì Lúùtù alayhi salatu wassalamu fún rẹ̀ náà mọ̀ pé màláíkà làwọn tó wá kí, òun kàn ṣáájú wọn àti wá gbọ́ àti wá gbọ́ irú wa dọ̀tí báyìí. Wọ́n á fa Nábì Lúùtù lésì látara ìnítìjú àtàtà àìnílàákàyè. Kọlu lakọ́dà alimta, wọ́n ní sọ́ọ́sá ti mọ̀ Lúùtù, má lana fi banatika min haqqin, àwa kì í ṣobìnrin, àyè ṣiṣẹ́ obìnrin, iṣẹ́ ọkùnrin là á máa ṣe. Má lana fi banatika min haqqin, ẹ tó wá ọfà wa lóbìnrin, ó ti mọ̀ pé obìnrin kọ́ ni tẹ́sítì tiwa, tá a wá lóbìnrin nùlù ni, tá a wá gbọ́ pé àwọn ọkùnrin wà níbi tá à ń sáré bọ̀ tó nígbà náà káwa máa fẹ́ obìnrin tiẹ̀. Àwùlá ẹ má lana fi banatika min haqqin, kò sí ní tá a fẹ́ fobìnrin rẹ ṣe. Wa innaka la ta'lamu ma nurid, wọ́n náà ti mọ̀ tá a like, wọ́n náà ti mọ area of interest wa, àwọn àlejò rẹ ní sọ fún wọn pé kí wọ́n jáde sí wa ńsinsìn. Qala law anna li bikum quwwatan aw awi ila ruknin shadid. Inú ànábì Lúùtù wa bàjẹ́ kí ha, qala law anna li bikum quwwatan, nítorí àwọn tí wọ́n wá pọ̀, wọ́n dẹ̀ sangun, apá ànábì Lúùtù alayhi salatu wassalamu wà ká wọn. Law anna li bikum quwwatan, ní wọ́n ń ṣe kàṣà bò ní wàá ṣe báyìí, agbára mi ò ká yín, káké mo lè ní akálé pé mo lè rí agbára kan ní láti fi ti gbogbo yín dànù. Wọ́n ló dúró lẹ́nu ọ̀nà lẹ̀kùn báyìí ni wọ́n wá ń yọ ànábì Lúùtù báyìí. Ẹ̀rù wá ń bà pé wọ́n ṣí lẹ̀kùn yìí, wọ́n mú àwọn àlejò nù ilé, wọ́n mọ̀ mú wọn mọ́lẹ̀. Law anna li bikum quwwatan, kápọ́lọ̀ ń bá lè yọ̀ǹda agbára tí mo lè fi ja gbogbo yín lógun, ká ló bá lè yọ̀ǹda ẹ̀ fún mi ni. Aw awi ila rukinin shadidin, àbí mi ò tiẹ̀ wá lágbára, mo sì wá ní òǹgbẹ́jọ́, mo sì wá réèyàn fẹ̀yìntì, mo sì wá ní ìjọ mo ní, torí kò sí ìjọ fún Ànábì Lúùtù alayhi salatu wassalam. Bó ṣe jíṣẹ́ ọ̀hún tó láì mọ iye ọdún, wọn ò gbọ́ sí lẹ́nu, kò rí jọ kójọ. Ìwọ̀n ń kábàámọ̀ ní àkókò náà pé awi ìlàrú kíní ṣẹ̀dídìn, àbí mo tiẹ̀ wá lólùfẹ̀yìntì, mo láwọn èèyàn nígbẹ́jọ́ tí wọ́n bá dìde sí mi, tí wọ́n ràn mí lọ́wọ́ lérí ọ̀rọ̀ yín nísìn. Ìyẹn náà tún jẹ́ àfúrà mọ̀ yìí pé àsọdá kíyàn máa léèyàn nínú oore lọ́wà Ká máa pọ̀ tá a bá ń ṣe dáadáa, ká pọ̀ nídìí ẹ̀, ká máa fẹ̀mí ara wa mí ẹ̀, ká máa fagbára ara wa ṣagbára. Torí táwọn kan bá fẹ́ sọ, wọ́n máa bú gbogbo tó bá ti jérò. Àwọn tí wọ́n bá tẹ́ bá sábà rí tí wọ́n bá ń ṣe nǹkan kan tó bá dáa lójú wọn, tí wọ́n bá pọ̀ ń díẹ̀, táyé bá ń sọ pé àyè ṣe tẹ́yìn lọ lúgọ síbẹ̀ yẹn, ẹ̀ ṣe kún àwọn èèyàn lọ́wọ́ ń di nǹkan ṣe yìí. Wọ́n ní ẹ gbogbo ìgbà tọ́lọ́run bá sọ̀rọ̀ jẹ̀mọ́ nínú Kùránì kì í sọ dáa. Ó ní àmọ́ aksaru náà sì wà láwọn arásítà bí mùmíní náà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ṣe mùmíní, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń ṣe ńlá káyì, ọ̀pọ̀lọpọ̀ èèyàn kìíní kan, ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ́run máa sábà wí nínú Kùránì, kèfèrí wọn máa jẹ́. Ìsọkúsọ ọ̀rọ̀ ni, ìrokúrò ọ̀rọ̀ ni, àṣì ẹ̀sìn gbọ́yé ni. Nínú oore ni kápọ̀ wà tí Kùránì jẹ́rìí sí láì mọ iye àyè tọ́pọ̀ tọ́pọ̀ tọ́pọ̀. Kí ló máa Nábì Musa alayhi salatu wasa ìkànnì Nábì Lúùtù wí pé láwọn anna libi kum quwwatan, káàkiri mo lágbára ni, aw awi ila rukinin shadidin, àbí mo tiẹ̀ láwọn èèyàn tí wọ́n ṣe fẹ̀yìn títà àbájọ bá yín jà. Ọ̀dà kí ló dé tà Nábì Musa alayhi salatu wa salam tí wọ́n sọ fọlọ́run pé waj'al li wazira min ahli, Ọlọ́run ṣe fún mi ní wazira min ahli, fún mi ní amúgbálẹ́gbẹ̀ẹ́ nínú àwọn ará ilé mi tájọ jíṣẹ́ yìí, Haruna àkí, Haruna tọ́jọ́ mọ́ ìyá mi yìí ni mo rò. Òṣùdírí bíi hí àzírí, Ọlọ́run fi kí mi lápá wá àṣírí kí òfin àmùrí jẹ́ àjọ jíṣẹ́ yìí, kéènù sẹ́bì hákà kẹfìrán, ká lè pọ̀ nídìí àzíkìrí, ká lè pọ̀ nídìí iṣẹ́ Ọlọ́run, ká lè pọ̀ nídìí ọ̀rọ̀ rere, ká lè pọ̀ nídìí ìwà rere, wánà kùrákà kẹfìrán, ká pọ̀ nídìí ìmọ̀ràn tí ìwọ Ọlọ́run. Tí Ànábì Musa alayhi salatu wa salam ń béèrè ẹni kúnra, torí táwọn èèyàn bá ti bára wọn ní minority nídìí ìranù kan, tẹ́ máa ń sọ wípé mo ti sọ fún èèyàn rí ni o pé opinion yìí ló opinion vast majority àwọn àfa Islam, ó ní vast majority ò ní ìtumọ̀, ìwo ló lẹ́rìí ni. Ah, so ó believe pé ọ̀pọ̀lọpọ̀ àfa Islam lè máa wọnú igbó lọ. Ọlọ́run ò fi rú àwọn àfa bẹ́ẹ̀ dán Nabi sallallahu alayhi wa sallam wò. Ó ní rí níbì kankan tí agbẹlúgbù àti ọ̀pọ̀lọpọ̀ àwọn àfa Islam wà dájú kọ bìkan yóò wá jẹ́ di ìranù, kò ṣẹlẹ̀ rí. Ẹni tó bá lóun nírú ẹ̀ kó mú example wá pé nínú kéèsì báyìí o, ọ̀pọ̀lọpọ̀ àfa Ìsìlámù gbé gbági, àfi àfa mẹ́ta kan ni wọ́n wá mọ̀ túmọ̀ ntọ́lọ́hún sọ. Kò sírú ẹ̀. Èyàn náà fọ́ọ̀tì hadisi ké ọ̀pọ̀lọpọ̀ jọ ànábì wọ́n pín sí 73, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ nù náà àfi mẹ́fẹ́ ọ̀kan péré. Ẹ tì mọ̀ pé náà kì í ṣèjọ ànábì sallallahu alayhi wa sallam tó jẹ́ ìjọ mùsùlùmí. Àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ ń bọ̀ lérí ẹ̀. Ibi tá a fẹ́ dúró sílẹ̀ ní pé ká pọ̀ nídìí oore, Islam appreciate ẹ̀. Anabi Muhammad sallallahu alayhi wa sallam òun náà béèrè ìrànlọ́wọ́ tí ń pé Allahumma a'izzal Islam bi ahadil umarayn aw bi ahabbil umarayn ilayk. Ọlọ́run má ṣáà kín Islam lọ́wọ́, bá mi gbé Islam yìí lárugẹ pẹ̀lú ìtọ́ bá nífẹ̀ẹ́ sí jù nínú umaru méjì yìí, Amru ibn Hisham kọ́ àti Umaru ibn Khattab. Nígbà tọ́lọ́ ń ṣe wọ́n ní akíkanjú èèyàn àti akin nínú Mẹ́kà, tá nàbí wa ń tọrọ lọ́dọ̀ Ọlọ́run pé ó sì fi kan nú wọn kẹ́ Islam. Túmọ̀ sí pé a nídìí èrò, a nídìí kápọ̀ nídìí orí. Anabi Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó kù sáátà tí ó kù, tí suratul Fatiha, tí suratul Nasiri sọ̀kalẹ̀, àbí idha jaa nasrullahi wal fath wa ra'aita an-nasa yadkhuluna fi dinillahi afwaja. Ìwọ anabi, tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá bá dé, tó o sì rí táwọn èèyàn ń wọnú ẹ̀sìn Olúwa níjọ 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 níjọ, oore ni, oore ni ká pọ̀ nínú Islam, oore ni ká pọ̀ nídìí oore. Ó ní fasabbih bihamdi rabbika wastaghfirhu innahu kana tawwaba. Anabi Shu'aibu alayhi salatu wa salam òun náà fi pípọ̀ ó fi rán àwọn ìjọ rẹ̀ létí pé Ọlọ́run ṣàánú yín. Wadhkuru idh kuntum qalilan nínú suratul A'raf, wadhkuru idh kuntum qalilan fakaththarakum. Ẹ̀rán tí ń gbà tẹ́ ẹ mọ ní kékeré tẹ́ ẹ pọ̀, fakaththarakum, tọ́lọ́run wá sọ yín di púpọ̀, ṣèbí rán wọn létí orí Ọlọ́run ni. Pé tó bá ti bára rẹ̀ ń bì kan, tó bá ti jẹ́ pé ibẹ̀ kọ́ lọ́pọ̀lọpọ̀ àfa Ìsìláàmù ń lọ, ó yẹ kó o máa fura mọ́ pòsíṣàn tó wà yẹn pé ó dà pé kò fẹ́ sóore ń bẹ̀. Ibi tá a ti wá ní pé Ànábì Lúùtù alayhi salatu wassalam wá ń kábàámọ̀ pé ká sì wá kò bá sì wá dáa kí áwáwí ìlárúkíní ìṣẹ̀dídín kí n léèyàn kí n nígi lọ́gbà, kí n ní àwọn èèyàn tó lè dìfẹ́ǹdì mi tí àjọṣẹ̀sìn yìí. Àwọn tẹ̀fsírì kan ní ẹ mọ̀jẹ̀ àtúbẹ̀ rúkínú ṣẹ̀díd dandan kọ́ ni kó túmọ̀ èèyàn tá a lè farati. Rúkínú ṣẹ̀dídín ó lè túmọ̀ a lè tú sí àṣẹ, pé kí n láṣẹ àbí kí n ní nǹkan kan tí mo lè fi kí n láfisùn Yorùbá tó dùn pé kí n ní àfisùn kan tí mo lè fẹjọ́ yín sùn tí ó gbìjà mi lé ní olùgbìjà àtàlágbọ̀rọ̀ dùn, aw awi ila rukinin shadidin, kí n lálágbọ̀rọ̀ dùn tó lè gbà mí lẹ̀ lọ́wọ́ yín lénìí. Àwọn àfọ̀ntẹ̀fsírì kan sì tú sí pé aw awi ila rukinin shadid, bẹ́ẹ̀ tí ń ṣe yìí, ẹ sì mú mi kábàámọ̀ pé mo gbé nùlù yìí, pé ká ní mo ti mọ̀ ní aw awi ila rukinin shadid, ìyìnbá ti mọ̀ lọ́ọ́ dágbé níbì kan tí mo lọ bára mi ṣe ńgbà tí ìlú ò bá ṣe gbé mọ́, tí mo lọ dára mi bá ṣe ń bì kan. Àwọn kan wá ní ẹjẹ́ àtú wípé níbàámu pẹ̀lú àdìsí anabi sallallahu alayhi wa sallam tó ní rahimallahu akhi lutan fakad kana ya'wi ila rukinin shadid. Ọlọ́run bá ń kẹ́ ọmọ ìyá mi Lúùtù tí máa sádi òpó tí kò lè ṣubú láéláé. Wọ́n ní túmọ̀ àyà yẹn ni pé aw àwí ila rukinin shadid, bá anabi Lúùtù alayhi salatu wa salam ṣe gbé ọ̀rọ̀ kínní kalẹ̀ ní pé law anna li bikum quwwatan, kò bá sì dáa kí n wá lágbára, yìí sì wá lágbára, agbára mi ọ̀ka inú rẹ̀ ń bàjẹ́ bí ìgbà pé òun ò ní support. Lọ́wọ́ á tètè péré ẹ̀ padà pé òun ò ní support báwo tóun lọ́lọ́hun. Ló wá ní awi ila rukini shadid, tí ó dáa tó bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, mo fara ti Ọlọ́run ọba, òpó tí ò ní wó láéláé mo fara tì í. So wọ́n ní ìyẹn ló ṣe déédéé bá nẹ́bí náà sallallahu alaihi wasallam ọ̀rọ̀ tó sọ tó fi tú àyà yìí, ìyẹn ló ṣe déédéé jù, tí ń túmọ̀ sí wípé awi ila rukini shadidin, ń pé ká pé mo lágbára ni tí mo lè fi bá yín jà, àmọ́ nígbà tí ń lágbára yìí mo fọ̀rọ̀ mi lọ́lọ́run lọ́wọ́, mo mọ̀ ipọ́ Ọlọ́run ó gbìjà mi lérí ọ̀rọ̀ yín. Ẹjẹ́ á máa fìjà lẹ̀ fọlọ́run kó máa gbìjà wa. Ẹjẹ́ á máa tètè padà sọ́dọ̀ òun náà, tètè padà sọ́dọ̀ Ọlọ́run ọba nù. Àwí ila rukini shadidin, òpó tí ò lè ṣubú láéláé, igi tí yẹn lè fẹ̀yìntì tí ò ní wó láéláé náà ní igi Ọlọ́run. Gbogbo tí yẹn bá fẹ̀yìntì tó bá ti yàtọ̀ sọ́lọ́run nínú ẹ̀dá tọ́lọ́run bá dá, n tó lè ṣubú làwọn náà, n tí máa ṣubú ni wọ́n. Ó fẹ́ gbójúlé oògùn, ọ̀dà àwọn tó ti ṣoògùn lánàá, àwọn dà láyé lénìí, ó yẹ kó o máa rí wọn náwó sí pé wọn ò kú. N tó mú wọn lọ tí ò jẹ́ káwọn náà ṣẹ́kù mọ́ láyé, á já sí pé oògùn ò lè fún ọ ní gbogbo nǹkan. Ó fẹ́ gbójúlé àṣẹ kan, ó fẹ́ gbójúlé agbára, àbó fẹ́ gbójúlé ẹgbẹ́ kan tán ní kọ́ wá wọ̀. Àwọn tó ti ṣẹgbẹ́ yẹn ní 300 years ago ńkọ́? Ó béèrè pé profile tí wọ́n dà ń bo wọn wà lénìí. Ìtumọ̀ ní pẹ́gbẹ́ yẹn ò lè fún ọ ní gbogbo nǹkan tó ń fẹ́. Kìí ṣe irú kíní ń ṣẹ̀dídì lọ fẹ́ farati mọ́. Ẹ n tó lè farati tí ó everlasting, tí ò ní wó láéláé, òun ló pọ̀ Olúwa, òun ni kọ́ lọ́lọ́run. Nígbà tẹ́nìkan ọ̀gá abiṣẹ́ ọ̀fà kó ní direct relationship pẹ̀lú òun CEO company tó ti ń ṣiṣẹ́, ó ní gba private number mi, gbogbo ìgbà tó bá ní issue máa wọlé wá bá mi. Ó tún sọ fún secretary pé gbogbo ìgbà tó bá ti dé, máa wulẹ̀ dáa dúró jó, máa wọlé direct. Gbogbo nǹkan tó bá fẹ́ rìn ọ̀la tẹ́yà rẹ̀ bá fẹ́ rìn ọ̀la ń bíṣẹ́ yìí, máa wá sọ fún mi direct. O ti ní chance yẹn. Àwọn kan tó wá ń tàn ọ́ níbi iṣẹ́ yẹn náà, àwọn colleague rẹ pé má worry, má worry, ó nídìí kọ́ mọ́ lọ́dọ̀ ẹ̀, ọ̀dọ̀ wa ní kọ́ mọ́ wá, tó bá ti bá wa ṣe dáadáa, tó ti mọwọ́ wẹ̀, nǹkan kan ò ní ṣe ọ́ níbi iṣẹ́ yìí. Tó o bá gbọ́n, tó o bá ní làákàyè inú, ta ló yẹ kó maintain relationship rẹ jù? Tọ́ expo ní làákàyè inú o, sáwọn àjẹ́, àwọn oṣó, àwọn èmèrè, àwọn oògùn ẹ, ọṣẹ kan náà fẹ́ gbé fún wọn pé kó o máa wẹ̀, ṣé ìyẹn ló yẹ kó o gbójúlé? Ìyẹn pé ló yẹ kó o ní relationship sí pẹ̀lú ní àbọ́lọ́wọ́n ọba, ọba tó lékè gbogbo nǹkan, ọba tó dá ewé, tó rọ òjò téwé fi wù? Àbójò kọ́ ní jẹ́ kéwé ó wù nínú igbó? Tọ́lọ́wọ́n ọba rọ òjò, ṣé wé ó wù? So ewé depend lórí nǹkan mi tọ́lọ́run tó dá náà ni. Àfi kó depend lérí Ọlọ́run, àfi kó ọmọ Ọlọ́run, àfi kó ọmọ bá ti gbára lé. Tíyàn bá ti lọ́lọ́run nínú ayé, ó fúyẹ́ o. Tọ́ ọ bá lọ́lọ́run, kò sí ní tó wù tó níláyé, ó fúyẹ́. Ẹ́ atẹ́gùn kékeré lásán ní ọ̀fẹ́ ní ó gbé ọ lọ, ó fúyẹ́ bàjẹ́, torí pé ò ní ó awi ìlárú kí ní ṣẹ̀dídí ní òsínú ìgbésí ayé rẹ. Ó ò fara ti nǹkan tó wúwo, ó ò fara ti nǹkan tó tóbi. Ẹni bá fara ti Ọlọ́run ọba, òun ní òrèrè jẹ. Ẹ jẹ́ á dúró bẹ́ẹ̀, ká tẹ̀síwájú ní ọ̀sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ̀kọ́ tá a kọ́ nínú àwọn tá a kà lénìí òun ni pé anabi Lutu alayhi salatu wa salam, Ọlọ́run tara rẹ̀ àti iṣẹ́ tó jẹ́ fáwọn èèyàn rẹ̀, ó bá àwọn èèyàn rẹ̀ wí lérí àṣìṣe tí wọ́n ń ṣe, tí wọ́n á gbé lójú, tí wọ́n tijú ìgbéléjú yẹn. Ọlọ́run tún wá rò mẹ́jọ ìpín nígbà tán gbé lójú ló bí mi nú ẹ, ó tún kún tó bí Ọlọ́run ọba nú nínú ìbàjẹ́ tán ṣe. Àkọ́kọ́ nípa àwọn wọn pilẹ̀ ẹ̀, ìpìlẹ̀ ìbàjẹ́ odindi orí ibú ni. Tó yẹ kí gbogbo ẹni tí ń bá ń ṣe ìbàjẹ́ òun lẹ́yìn rẹ̀ ni wọ́n máa ní, ọ máa ní commission bẹ́ẹ̀.
Ó máa ní commission nù ẹ̀ṣẹ̀ gbogbo ẹni tí ń bá tún ṣẹ̀ṣẹ̀ ń lẹ́yìn rẹ̀. Tá Nabi sallallahu alaihi wasallam ní man sanna sunnatan sayyi'atan, ẹni tó bá yẹ kó wọ́n ló pilẹ̀ ìwà àbàjẹ́ kan, falahu wizruha, ẹ̀ṣẹ̀ gbogbo ẹni ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ṣe ń bẹ lérí rẹ̀, wá wizru man amila biha, àti ẹ̀ṣẹ̀ gbogbo ẹni tó bá tún dẹ́ ìbàjẹ́ yẹn wò tí wọ́n kọ́pì rẹ̀, ẹ̀ṣẹ̀ ó máa ní commission bẹ́ẹ̀, tó sì ní ládàá tiẹ̀ àtẹ̀ṣẹ̀ tiẹ̀ kò ní di tiwọn lọ́wọ́. Ọmọ anabi Adamu aleyhi salatu wa salam tán pè ní Kọ́bílà tó kọ́kọ́ pààyàn rí láyé, ń pé concept pé àá pààyàn, ẹni tó kọ́kọ́ tọwọ́ ẹ̀ ṣẹlẹ̀ rí Kọ́bílà. Anabi sallallahu alayhi wa sallam ní látijọ́ tí Kọ́bílà ti pa Hábílà, gbogbo ẹ̀jẹ̀ tí ń dà á lẹ̀ ń pé wọ́n pààyàn, wọ́n pààyàn níbìkan ní gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ayé, Kọ́bílà ní commission bẹ́ẹ̀. Ọlọ́mọdé aṣọ ibú lódindi ní commission nínú gbogbo murder case tí ń ṣẹlẹ̀ láyé títí táyé ò fi parẹ́, toró òun ló ní concept ìpààyàn kọ́kọ́ tọwọ́ ẹ̀ ṣẹlẹ̀. So nínú tọ́lọ̀ ń fi bínú sí wọn ni pé àwọn ni wọ́n kọ́kọ́ pilẹ̀ concept homosexuality, eré wọn ló ti bẹ̀rẹ̀, àti lesbianism àti transgender, nítorí pé wọ́n láwọn ọkùnrin wọn máa ń múra bí obìnrin, àwọn obìnrin wọn náà máa ń múra bí ọkùnrin. Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé wọ́n wà so confident pé wọ́n tún gbé e jáde síta, ó ti kúrò láyọ̀ ṣe dodo jọ́ tí yẹn bá ń yọ́ bàjẹ́ ṣe nǹkan kan kù nú ọkàn rẹ̀ nínú ìmọ́lẹ̀ tí ń jẹ́ ọmọ pé kò dànù. Àmọ́ njọ́ tí ń bá ti ń ṣe ń public tí ń fi ń gbárí káàkiri tí ń gboyè ń díẹ̀, orí ibú rẹ̀ ti dódindi. Wọ́n ní ìlóbi Ọlọ́run ọba nú lérí ọ̀rọ̀ wọn. Gbogbo ẹni tó bá níbi títí ń ṣe Ọlọ́run nínú wa, nígbà tó o bá ń gbìyànjú tó ń túbá pé kọ́lọ́run ó yọ nínú ọ̀rọ̀ rẹ̀, má yé yan ọ̀rẹ́ ní díẹ̀, ẹ yé yan aláfisùn ní díẹ̀, ẹ kọ́ máa sọ fọ́rẹ́ rẹ pé ẹ tó ọmọbìnrin kan tí mo ṣẹ̀ṣẹ̀ bá sùn níjẹ̀ lóyìí, kíní kan bí mo ṣe ṣe é nì, ẹ tó ọmọ àlè kan tí mo ń yàn níbi báyìí bí a ṣe ń ṣe é nì, kọ́ wa máa kẹ́tùjọ́ máa sọ gbogbo ẹ̀ láàrin ara yín. Odindi eré ibú ni tó ju eré ibú ẹ̀ṣẹ̀ tó ń ṣe òun lọ. Ọlọ́mọdé aṣọ ibú o, ọlọ́mọdé aṣọ gbogbo yìí tá a bá ti ṣe sẹ́yìn nínú àṣìṣe, ọlọ́mọṣà forí ẹ̀jìn wá. Gbogbo yìí tí àtúnṣe lọ́wọ́, ọlọ́mọṣà tètè ràn wá lọ́wọ́ láti túbá kó forí ẹ̀jìn wá. Gbogbo yìí tó tún kù tá a tún ṣe lẹ́sẹ̀ láyé nítorí àlèmọ́rìn kórí ọmọ màmí, ọlọ́mọṣà máa tọ́jú àforíjìn rẹ, tọ́jú rẹ dè wá. Ọlọ́lá ìlàhà ìlà bá dénú sáré, Ọlọ́run yá fi wá kó foríjìn wá. Tá a bá dé iwájú Ọlọ́run láti bọ́ ọrọ̀jọ́, ọlọ́mọṣà bò wá láṣìírí kó foríjìn wá. Ṣe wá lọ́mọ àlìjẹ́nà, mọ́ ṣe wá lọ́mọ náà o. Já wá pẹ̀lú àwọn ànábì Ọlọ́run nínú àlìjẹ́nà, já wá pẹ̀lú àwọn ẹni rere nínú àlìjẹ́nà. Ẹ gbé wa dìde ní ìgbédìde alápọ̀nlé, gbé wa dìde ní sáfù àwọn alázìkìrí, sáfù àwọn ẹni rere, sáfù àwọn ẹni Ọlọ́run. Má gbé wa dìde ní sáfù àwọn pòkí o, má gbé wa dìde sí sáfù àwọn kèfèrí. Ọ̀làlá ilaha illallah. Ọ̀là Muhammad ṣe wá ṣe ládùúgbò yìí, kó kárí gbogbo àwọn ọmọ wa, kó kárí gbogbo àwọn aya wa, àwọn ọkọ wa, kó kárí gbogbo àwọn òbí wa, kó kárí gbogbo àwọn àfa wa, gbogbo olólùfẹ́ wa pátápátá. Ọ̀làlá ilaha illallah. Ọ̀là Muhammad rasulullah. Ọ̀là sallallahu alayhi wa sallam. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.